Láti yàgò fún èṣù ni kí èèyàn má bàa ṣàwàdà rárá. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ta kété sí ohun gbogbo tó jọ ibi. Ẹ pa ọkàn yín mọ́, yí ọkàn padà sí òdodo nígbà gbogbo, nítorí láti inú ọkàn ni èrò gbogbo ti yí wá.
Bẹ́ẹ̀ni, lórí ètò GCK ojoojúmọ́ tòní, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò kọ́ wa ní agbára ìwà mímọ́ nípa ìsọdi mímọ́. Eléyìí yóò ràn wá lọ́wọ́ láti rìn lọ́nà tó tọ́ àti tó yẹ lábẹ́ ìdarí ẹ̀mí mímọ́. Tẹ́tí sílẹ̀.
Ó sọ fún wa nínú Tẹsalóníkà kìíní orí 5 láti ẹsẹ̀ 22, ó wí pé ẹ máa ta kété sí gbogbo ohun tí ó jọ ibi. Ní ẹsẹ̀ 23, kí Ọlọ́run àlàáfíà fúnra rẹ̀ tó sọ yín di mímọ́ pátápátá. Wọ́n ti nígbàlà, wọ́n ní ìrírí náà kò ń bọ̀. Ọlọ́run àlàáfíà, ẹni tó fún ọ ní àlàáfíà náà ní àkókò ìgbàlà báyìí yóò wá sọ yín di mímọ́ pátápátá, kí a sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́ pátápátá ní àìlàbòkò ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi. Ẹsẹ̀ 24, ó wá sọ fún wa, olódodo ni ẹni tí ó pè yín tí yóò sì ṣe é. Yóò ṣe é. Mo ní yóò ṣe é. Kristẹni onígbàgbọ́, ọmọ Ọlọ́run, ó yẹ kí a ní ìtara àti ìfẹ́ fún ìsọdi mímọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ti nígbàlà, tó sì mọ̀ pé Kristi ó kú nítorí rẹ lórí igi àgbélébùú ní Calvary, wípé kí òun kó lè sọ ẹ́ di mímọ́, àti pé kí Ọlọ́run àlàáfíà ó ń fẹ́, ó sì ń retí wípé kóun ó sọ ọ́ di mímọ́ nínú ẹ̀mí, ọkàn àti ara. Wà á mọ̀ pòǹgbẹ fún eléyìí, wà ní ìtara fún un. O kàn ní sọ wípé ẹ mo gbàgbọ́, wà ní nínú ìrírí. O kàn ní sọ wípé mo wàásù rẹ̀, wà á ní ní ìní. Àwọn èèyàn yóò sì wá lè jẹ́rìí sí i wípé ìrírí ìsọdimọ́ tó ń wàásù ó farahàn nínú ayé rẹ, inú ayé ìkọ̀kọ̀, ìgbé ayé rẹ ní kọ̀kọ̀, ìgbé ayé rẹ ní gbangba, ìgbé ayé rẹ nínú iṣẹ́ ìránṣẹ́ báyìí. Kí ni ìsọdi mímọ́? Lẹ́tà àkọ́kọ́ ó ní jíjọ̀wọ́ ohun gbogbo fún Kristi. Jíjọ̀wọ́ ohun gbogbo fún Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run nígbà tó bá wá sínú ayé ènìyàn, tó o sì wá gba Kristi, ó jọ̀wọ́ ohun gbogbo fún un, ó sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, èmi jọ̀wọ́ ohun gbogbo fún Kristi. Nínú Hébérù orí 11 ẹsẹ̀ 17, a sọ nípa Ábúráhámù wípé nípa ìgbàgbọ́ ni Ábúráhámù nígbà tí a dán wò fi Ísákì rúbọ, ẹni tí ó sì ti fi ayọ̀ gba ìlérí wọn ní fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo rúbọ. Ẹ mọ ìtàn náà, n kò nílò láti tún gbogbo rẹ̀ sọ nípa ọdún tí Abraham fi dúró tó ń retí ọmọ yìí, tí ayọ̀ Ísákì ẹ̀rín yìí tó wá dé, tó jẹ́ àmì gbogbo ohun ìní rẹ̀, gbogbo ohun tó ní, gbogbo ìlérí àti àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ti fi fún ibi tí yóò rọ̀ mọ́ nìyí. Ṣùgbọ́n ìsọdi mímọ́ ó mọ́ mú kí a jọ̀wọ́ ohun gbogbo tó ṣe iyebíye fún wa fún Ọlọ́run. Lẹ́tà tó tẹ̀lé ó ní kí a ta kété sí ohun gbogbo tí ó fara jọ ibi. Kò sí nǹkan kan nínú ọkàn rẹ tí ó jẹ́ ìkọ̀kọ̀ tó ń fẹ́ gbogbo ìdìbàjẹ́, gbogbo ibi, gbogbo ìdìbàjẹ́ ayé. A sọ fún wa nínú Tẹsalóníkà kìíní orí 5 láti ẹsẹ̀ 22, ẹ máa ta kété sí ohun gbogbo tí ó jọ ibi. Òye yé ẹ pé tó bá nígbàlà, o ò nílò ọlọ́pàá ọkùnrin, ọlọ́pàá ìjọ Deeper Life, adarí ìjọ Deeper Life kó máa tẹ̀lé ọ lẹ́yìn lọ sí ibi gbogbo, Kó wá bẹ̀rẹ̀ sí í wojú wẹ̀yìn, kó máa wọ̀tún wòsì, ṣé wọ́n rí mi? Ọlọ́pàá àjọ Deeper Life wà ń bẹ̀ o, àwọn adarí ìjọ Deeper Life wà ń bẹ̀, gbọ́dọ̀ ṣe léyìí. Olùṣọ́ àgùntàn Deeper Life ń gbọ́dọ̀ lọ́wọ́ sí nǹkan báyìí. Ó wá wẹ̀yìn tí kọ̀bọ̀ wá sí olùṣọ́ àgùntàn tí ò sí adarí tí ò sí mo lè ṣe tó bá wù mí rárá. Ìyẹn kọ́ ni Kírísítẹ́nì. Tó bá jẹ́ ojúlówó Kírísítẹ́nì, bóyá àwọn èèyàn mọ̀ tàbí wọn kò mọ̀, bóyá wọ́n rí ẹ tàbí wọn kò rí ẹ, ìsọdi mímọ́ ó máa ń ṣe iṣẹ́ oore ọ̀fẹ́ nínú ọkàn ènìyàn wípé ibikíbi tó o bá wà, wàá ta kété sí ohun gbogbo tó jọ ibi, wàá ta kété sí ìfarahàn ibi, wàá ta kété sí gbogbo ohun tó jọ ibi. O kò ní máa sọ wípé ẹ kò sẹ́ni tí ó yẹ fóònù mi wò, àwọn ohun tí mò ń tẹ̀, àwọn tí mò ń kọ sáwọn èèyàn, àwọn tí mò ń tẹ̀ jáde, wàá wá máa lọ nínú ìkọ̀kọ̀, lọ ní ìfẹ́kúfẹ̀ẹ́ sí ìyàwó ẹlòmíràn, sí ọmọbìnrin ẹlòmíràn, nítorí wípé lọ sọ pé ìyàwó mi kò kúkú ní yẹ fóònù mi wò. Ó wá yí àwọn nọ́mbà tá a máa ń fi pa fóònù wa mọ́ tẹ́lẹ̀ mi ò fi ní lè ṣí, ó wá yí padà, gbogbo ìgbà ló máa ń yí padà kíyàwó rẹ̀ kó má bàa lè wò pé mo tọ́ ọ bá tiẹ̀ gbàgbé rẹ̀ bí kan, sẹ́nikẹ́ni ò tí ì yẹ fóònù mi wò, sẹ́nikẹ́ni ò tí ì mọ rí àwọn àwòrán tí ò dáa yẹn, sáwọn kan ò tí ì mọ rí ohun gbogbo tí mo fi síbẹ̀, gbogbo àwọn tí mò ń kọ sáwọn obìnrin yẹn tàbí táwọn ọkùnrin yẹn fi sọwọ́ sí mi. Ó ní takété sí ohun gbogbo tí ó jọ ibi.
A rí àwọn kókó díẹ̀ dìmú láti inú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán yìí. Àkọ́kọ́, Bíbélì kò fi wá sí inú òpè rárá. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ rí Olúwa gbọ́dọ̀ jẹ́ mímọ́. Alábùkún fún ni àwọn ọlọ́kàn funfun, nítorí Bíbélì sọ fún wa pé wọn yóò rí Olúwa. Èkejì, kí ni ìṣedédé rẹ já mọ́ láì ní ìwà mímọ́? O nílò ìwẹ̀nùmọ́ kúrò ní ọ̀nà ìparun kó o lè bọ́.
Ó ń fi ọkàn rẹ fún Olúwa Jésù Kristi nísinsìnyí, yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò yí ọkàn yẹn padà. Tó o bá ń fi ọkàn rẹ fún Olúwa nísinsìnyí, fún un láti mú kí ìfọwọ́kàn tó yí padà kó ṣẹlẹ̀ nínú ayé rẹ, kàn nawọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún yín. Nawọ́ yẹn sókè níbẹ̀ yẹn, kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Nawọ́ yẹn sókè dáradára, nawọ́ yẹn sókè. Yóò ṣe é lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ṣe é ní wàrà ṣèṣà, yóò ṣe é nísinsìnyí. Lọ́gán tó bá ké pe orúkọ rẹ̀, ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ, kó ní Olúwa, mo tọrọ àforíjì fún ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, mo tọrọ àforíjì pé mo ti já yín kulẹ̀. Olúwa, mo wá nísinsìnyí, mo wá nísinsìnyí. Ìdí nìyí tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò dáríjì ọ́, yóò dáríjì ọ́, yóò dáríjì ọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín bẹ́ẹ̀ sí nawọ́ sókè yẹn. Sọ fún nísinsìnyí, Olúwa, mo jẹ́ tiẹ̀ báyìí, ìwọ nìkan ni mo jẹ́ tirẹ̀. N kò jẹ́ ti Sátánì mọ́, n kò jẹ́ ti àwọn olubi, àwọn olùṣe búburú mọ́, mo jẹ́ tiẹ̀ pátápátá. Yí ọkàn mi padà, yí ayé mi padà, fi ìgbàlà fún ọkàn mi. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ tó kó ti ṣe. Kò kọ̀ ẹnikẹ́ni tó bá tọ̀ ọ́ wá, tó bá ké pè é pẹ̀lú ìjólóòtọ́, kì í kọ̀ wọ́n. Nítorí náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wípé mo ti béèrè, mo sì ti rí gbà, mo sì mọ̀ wípé ẹ ti ṣe é. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn tí wọ́n ti fi ayé wọn, tí wọ́n ti túbá, tí wọ́n ti jọ̀wọ́ kan wọn fún yín yìí, Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ mú àwọn ẹ̀ṣẹ̀ wọn kúrò, kẹ́ ẹ sì fi ẹ̀ṣẹ̀ wọn sínú ọ̀gbun ìgbàgbé, kí a má ṣe rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìkáàárẹ̀ wọn kúrò. Olúwa, mo gbàdúrà wípé ìdáríjì tó ṣe sàn ẹ fi fún wọn, òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, Kí ẹ sì ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun tí ó ní ìgbàlà Olúwa nínú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ nítorí pé mo mọ̀ pé ẹ ti ṣe, mo mọ̀ pé ẹ ti ṣe, a gbàgbọ́ wípé ẹ ti ṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo àwọn ará wa, gbogbo ọkùnrin, gbogbo obìnrin, ọ̀dọ́ àti àgbà, ní ibi gbogbo, bí a ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu tí kò ṣeé fẹnu sọ. Gbogbo àwọn arákùnrin, àwọn arábìnrin, obìnrin, ọkùnrin tí wọ́n so papọ̀ pẹ̀lú wa, ọkàn mi wá sí ọ̀dọ̀ yín ní àkànṣe. Bí a ṣe ń gbàdúrà, bí a ṣe ń wàásù, mo ní yín lọ́kàn wípé níbi tẹ́ ẹ wà yẹn, nínú ilé yín, níbikíbi tẹ́ ẹ bá wà, agbára iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu, iṣẹ́ àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló tá ò gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, a dúpẹ́ fún ìsinsìnyí, a sì ń béèrè, Olúwa, wípé ẹ ó ṣe iṣẹ́ ìyanu àkànṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ gba àwọn tí wọ́n bá ẹ̀ṣẹ̀ jìjàkadì là, ẹ dá àwọn apadà sẹ́yìn padà wá sí ilé, ẹ fi okun fún àwọn onígbàgbọ́. Gbogbo iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè tá a nílò, Olúwa, mo gbàdúrà, ẹ pèsè fún ẹnì kọ̀ọ̀kan, kẹ́ ẹ fọwọ́ kan ayé kọ̀ọ̀kan lórúkọ Jésù. A kà sí wípé ẹ ti ṣe é, a ó sì jẹ́rìí nípa rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.